Ta-da, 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 ta-da. Hi guys, good morning, good afternoon, good evening. Welcome to SMC with Arewa. My name is Arewa. I welcome you to my channel. If you are new, kindly click on that subscribe button and don't forget to on your notification bell so you can get notified whenever I drop a new video, so you can come and check it out. Also, this is a English and Yoruba. I speak English and Yoruba. Thank you once again, guys, for joining me. Thank you for your love. Thank you for coming back to this channel. I really, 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 really appreciate every single one of you. And don't forget, for any of your advert support, donation, or for any discussion whatsoever, my contact is going to be down below in the description box. And I'm also going to leave it lying around in the comment section area. Thank you once again, guys. Thank you for joining me. Thank you, guys. Thank you, guys. Let's just get into it because I have a lot to talk about today. I'm sorry for some few weeks now. I've been doing sege sege. I've been doing sege sege. I've not been around, but now I have landed. So I am back gidigba. We'll be giving it back to back to you. We've missed a lot of amebos. So tẹ́ bá rí say láti jẹ́ oníjọ́ mẹ́ta, I'm just be doing voiceover. I've not done a really thorough show. So this my video, it might be a very long one. I just want it to be more detailed so that mi ò ní máa jáde lọ́la tí máa jáde lọ́túnla láti máa debunk àbí máa sọ àwọn nǹkan kan. So a lot of you people, I'm talking about my bàámi today and Olori Mariam and some misconceptions, àbí some false allegations that has been in the public. I'll just try to put one or two things into perspective. So, thank you, Sister Ajoke. Thank you. I thought I was not going to be around to do the show, so I asked her to, but then she missed some things since mo yẹ pé mo lè ti land by. So let me kúkú come and do the show, kí n má ṣe lazy tí mo lọ ń gbéṣẹ́ fún èèyàn ṣe. Rárá, so ẹ jẹ́ ká wá sọ ọ̀rọ̀ nǹkan tí ó ṣẹlẹ̀. A news came out that Kábíyèsí, or let me put it in the with some questions that ẹ̀yin olólùfẹ́ wa that you called me to be asking me, especially since Kábíyèsí, or especially since the news of Kábíyèsí and taking another wife, Mariam, surfaced the internet, which it has even happened since February ni wọ́n ti ṣe introduction, which when it was done, I mean, I said it in this channel then, even though a lot of you will say I'm lying, but then it turns out to be true, àbí. Let's get into it. And something about Ayaba Lola, Olori Lola. A lot of you don't actually know her. She's one of those quiet, very, very quiet, not a fame or social media freak, so to say. She's one of those, I mean, what most very classify Olori Lola, but she's one of those quiet types, which you don't see me talk about her constantly because I since she's not a social media person, so I respect her decision. Same with the ex Olori Wuraola, yeah, Queen Wuraola. She just gave birth. She just gave birth to a beautiful baby girl, and she has given back since 2 months plus. 2 months plus. It's just last week that the news leaked to the social media, but she has given birth more than two, ọmọ yìí kan ti lé ní 2 months, bíi 2 weeks there, about 10 days. So kò ń ṣe pé ó ṣẹ̀ bímọ gan, but last week ní amebo yẹn jáde pé Wúràọlá ó bí ọmọ. No, kò ń ṣe kábíyèsí bàámi ló bímọ fún o. She has married, she has remarried and she has a kid. So that's about Olórí, I mean the ex Queen Wúràọlá. So that's about that. So someone called me, and not even one person that did called me ṣá o, and said, "Ah, Arewa, we heard that they said Ile-Ife women, abi people, Ile-Ife people protested that Kabiyesi should bring back the ex-Olori Naomi and Prince Tadenikawo, that Ile-Ife people protested, the women came out and protested To Kabiyesi that they should go and bring Olori Naomi back, they should go and bring Tadenikawo, they should go and ṣègbà, they should go and ṣàgbọ́n. I'm here to say, to debunk it officially, that it's a lie. There's no such thing. Ọmọ Ilé-Ifẹ̀ kú ló ń sọ̀rọ̀ yìí. There is no such thing in that our Ilé-Ifẹ̀. Now, when the person told me, I said, why would somebody just sit down and frame up that kind of a unrealistic lie? And I said, why didn't you ask the person? Like, you should call the person to ask the person for evidence, to show you the evidence. I mean, how can a protest, as significant as that occurred in Ile-Ife and BBC will not carry it, Punch will not carry it, Guardian will not, just to mention few of the telecommunications, they wouldn't carry it. No speakers, no motivational speakers will not talk about it. No credible bloggers. Because anybody tó bá sọ yẹn, ẹni yẹn is one of those uncredible bloggers ni mo kà sí, will not carry it. So even before you ask me, you should have asked the person to show you the evidence of the protest, because protest tó bá significant bẹ́ẹ̀ yẹn, the whole world, the whole telecommunications home and abroad, we pick it, we talk about it. And then she came to my WhatsApp and sent me one video that this is the supposed video that the person, mi ò mọ̀, like I didn't see the show. They just sent me like the clip that in a video to show lele pé protest. And I'm like, this particular video, àbí protest video that you just sent me is the one that happened, was it February or January, when Obafemi Awolowo University was picking a new VC, tí àwọn ọmọ Ilé-Ifẹ̀ wá fẹ́ pé kí wọ́n mú ọmọ Ilé-Ifẹ̀ láti jẹ VC Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University tó wà ní Ilé-Ifẹ̀, tí gbogbo àwọn aláwo, tí àwọn ọmọ kéékèèké tí wọ́n fi protest. And I'm saying, okay, to give you the evidence that it is a lie, I now sent, because when that issue happened then, I did a video and I did a podcast about it, about the protest, táwọn aláwo tó ń protest, about the protest, táwọn ọmọ kéékèèké protest wípé kán ba lè mú ọmọ Ilé-Ifẹ̀ as the VC of Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University. I now sent the person the you know my own podcast on that protest in it, which was months back. Is it that February or January? I stand to be corrected. I sent the person. The person, "Oh, it's true. Oh." Then I told the person, "Go to Google. Go to Google and see the full video of the supposed protest that the person lied that they did the protest yesterday in Ile-Ife, that the woman said they should go and bring this person, they should go and, it is a lie." Mo wá ní, if you I am debunking it with an evidence. If you don't believe me, you bá mi sọ̀rọ̀ lórí WhatsApp, I will give you the evidence. I'm debunking it pẹ̀lú ẹ̀rí, pẹ̀lú evidence mi. Tó bá mọ̀ pé òjẹ̀ lè wá disturb ara ẹ̀ wá sí inbox mi, go on Google yourself, go and write there, "protest for VC in Obafemi University." They will bring the video out for you. I don't know, a lot of people are actually really gullible. I mean, for you to even hear such news and then you contemplated it to be a true, to the extent that you are actually asking that could you be so? Like, how could you even believe that such thing will happen in the first place? How can such thing happen and the whole telecommunication in Nigeria, in Ile-Ife, is not picking it up? Uh-uh. What is the use of a protest? Is it not for it to go viral? So the whole world will not pick it up? Uh-huh. For you to even contemplate on asking around that if it could be true, I mean, it's to me, oh, it just sounded somehow. Oh, you understand? It sounded somehow. So I am debunking it. There is no such thing as a protest in that our Ile-Ife that they did protest that they should go and bring ex-Olori Naomi and Tadenikawo. It is a big fat lie. Nothing of such occurred. Nothing of that nature happened. Ẹ̀yin èèyàn fọ́nìṣà, protest kọ́, march ni, forward march ni. Nǹkan tí I don't even know what how you know I mean, some people look at Ile-Ife indigenes to be. Bẹ́ẹ̀ ṣe máa fojú wò wá gan máa sound somehow.
Ibi tí wọ́n bá ti sọ pé ó ti dà, ó dàárọ̀, wọ́n ò gbọ́dọ̀ kí pé ó ẹ káalẹ́ ńbẹ̀ mọ́. I'm not sure you people understand who Ile-Ife indigenes are. Please, ìyẹn ti lọ bẹ́ẹ̀ yẹn. And yes, Kábíyèsí Ọọ̀nirìṣà, he has another son. The mother of Adebukunmi Adeife, I'm very sure of some of you don't even know, she has given birth to another baby boy for Kábíyèsí. You might not know, but yeah, probably tó yẹn náà bá pé 1 year, Kábíyèsí might decide to post him or not. So that's that. I just do that expo amebo for you. So ẹ lọ kọ síbì kan náà. Tó bá dẹ̀ tún wù nǹkan ní pé Arẹwà ń parọ́ ni, ìjọ tẹ́ bá dẹ̀ tún gbé jáde, ẹ mọ̀ pé irọ́ kọ́, torí bàtọ́ ń bí Adébùkúnmi mo sọ ẹni mò ń parọ́. Gbà tí bàbá post ẹ̀ ṣáà rí pé mi ò parọ́. Tán bá post àbúrò ẹ̀ náà, torí obìnrin yẹn ti bí another obìnrin, ayaba yẹn ti bí another ọmọ ọkùnrin ni, she's in Ìjẹ̀bú Òde. Mo tún gbé expo yẹn fún yín. Let's talk about something else. Now, one of the ex-Olori Naomi comes to my inbox or even in my comment section, and the ones actually have the guts to come to my WhatsApp to be telling me that I should tell my Baami to divorce her or to let her go so that she can move on. I'm sure you know the response I give you, that I'm going to say it out now so that for those people that have the like mind with you. The first question that I asked you is, did Kabiyesi, did Baami and the ex-Olori Naomi marry themselves legally? Were they legally married? It's a question which you are not even able to answer. Self. Were they married legally? Was it a legal marriage? And in case you do not know, Kabiyesi Ooni Ife is not legally married to any Olori since the day he sat on that throne. Yes, you heard me. The marriage with the ex-Olori Wuraola, they are not is not legalized in a court of law. The only legal marriage that Kabiyesi had in his entire life is with Bukola Bumbata, in which they are divorced legally. So he's not legally married to any woman. By legally, I hope you know what they call legally in our society. So he's not legally married to her in the first place. For you to say you should go and divorce her so that she can move on, I mean, it sounded, is it that you are just being petty? Because I just look at that person as if you are just being petty for no reason. Are they married? Did you see them get married in the court of law for you to say that you should go and divorce? And besides, was it Kabiyesi that divorced her or got separated from her? She was the one that separated from Kabiyesi. So why you are now saying I should go and be disturbing my Baami that he should let her go, he should divorce her so that she can, like, is Kabiyesi holding her down? Is it tying her down in any way or any form, in any place? I don't get that question. I just believe that person just wants to be petty whenever I see the comment or whenever I see a message on my WhatsApp, like, they're just being petty for no reason. Ṣé Kábíyèsí gbé lọ ṣé court of ṣé wedding, ṣé court wedding ni wọ́n ṣe ni? Ṣé wọ́n lọ registry ni? Were they married legally in the first place? Was it Kabiyesi that separated from her that you are saying that Kabiyesi should let her, like, is it tying her down in any way? Like I don't understand. And if you all don't know, the ex-Olori Naomi has moved on. Kabiyesi has moved on. So I don't understand you saying I should be calling my Bami to divorce her so that she, like, ṣé Kábíyèsí so wọ́n mọ́lẹ̀, ṣó so mọ́lẹ̀ síbì kan ni? Ṣé kóòtù ni wọ́n ti lọ fẹ́ra wọn ni? Ṣé Kábíyèsí ló sọ pé òun ò ṣe mọ́ ni, àbó òun ló sọ pé òun ò ṣe mọ́ ni? So nǹkan tẹ́ ẹ̀ ń sọ yẹn, ẹni yẹn kàn fẹ́ wa, ó kàn wá petty. Ìyẹn lọ bẹ́ẹ̀ yẹn. I think I've addressed that. And now people ask me about Olori ìyẹn Ayaba Ashley, like I call her, that where is she? Kabiyesi they have broken up. She has chopped breakfast. She has this, she has that. Well, mo láyọ̀ láti sọ fún yín pé they are very, very much together. So if you think they are not together, well, you got it wrong. They are very, very much together. And yes, she's, or you don't see her on social media again because she's off social media. She's what? She's off. That is an order from her husband. She's off social media. Òun lẹ̀ ṣe lè rí Lórí social media mọ́. Àwa ń rí ní Ilé Ifẹ̀. In fact, ó ṣẹ̀ wálé lẹ́nu ọjọ́ 3 yìí gan ni tó tún gbé baby ẹ̀ dání. So they are very much together, but she's just off social media. And that is an instruction from her husband, olówó orí ẹ̀. Ìyẹn lọ bẹ́ẹ̀. Before I talk about the news of that Olori Mariam and Olori Lola, that they fought, Olori Mariam chased Olori Lola out, or Olori Lola, the palace, they fought in the palace, he said they should chase her out, the one that was síta, one that was síta. Before I talk about that, let me quickly address some other things that some petty people, àbí ọ̀tẹ̀. When the news about Olori Mariam came out, a lot of people are just trying to talk down, probably on Kabiyesi, or talk down on the union, or probably talk down on the Mariam herself. They call her old mama, that she's old, she's old cargo, she's this, she's that. Okay, let's say she's old, but she's sure not older than Kabiyesi. For once, I don't really care about the age. She's in her 40s, early 40s. She's in her 30s. What I know is that she's not a baby. She's not underage. Ipe àgbàlagbà ni, old cargo ni. Okay, old cargo ni. Ṣé old cargo yẹn, ọba ò gbọ́dọ̀ fẹ́ old cargo, àbí old cargo yẹn kò dá, àbí? Like, I don't understand the pettiness of people making comments like she's old cargo. So Kábíyèsí, she's sure not older than Kábíyèsí. And this Kábíyèsí that we're talking about is Kábíyèsí a young man? If I say she's not older than Kábíyèsí, so if you classify Kábíyèsí not to be an old man, so I don't understand how Mariam will be old cargo. Adélébọ̀ ni, ó ti ṣe kinní kan rí, kò tí ì bímọ rí. Ìyẹn lọ bẹ́ẹ̀. Kábíyèsí, do not forget, Kábíyèsí has married a younger person. Bàbá ti fẹ́ ẹni tó ṣe kíni, ẹni tó jẹ́ ẹni tí someone that you can refer to as not old or old cargo. He has married that person. Bàbá ti fẹ́ ẹni tó dàgbà, wọ́n ti fẹ́ ẹni tí ò dàgbà. So I still know, like I don't, it is just unnecessary pettiness to be saying she's old cargo. Old cargo to Kábíyèsí or old cargo to who? Ṣé Kábíyèsí has not married a young girl ni? Ṣé bàbá ò tí ì fẹ́ young girl rí ni? So tó bá fẹ́ old cargo, báwo ni? Ṣé two ò ti gé four ni? Two ti gé four now. He has married a young girl, it didn't work out. So if you marry old cargo, what is the you know what is exactly is the headache there? Ó ti fẹ́ young rí now, kò work. Ó ti fẹ́ àgbà, ó ti fẹ́ young. So I don't get it. Ìyẹn lọ bẹ́ẹ̀. And you start hearing the talk, and she's Fulani. She's not Fulani. Mariam Anako is not Fulani. Her father is from Kogi, the Igbira side, and her mother is Yoruba from Ìlọrin. Ìlọrin Àfọ̀njá, ẹnu dùn ju iyọ̀ lọ, ìlú wéríwẹ́nu. And then she grew up in Ìlọrin as well. She's from those respectable family, all those well-to-do family. She's an independent woman. She has money. Kabiyesi is married her because of money, because she's rich. Yes, she is rich. She's into oil and gas. Oil and gas lọ́mọ láti ilẹ̀. Ah, elépo ni, elépo ni Olórí Mariam, elépo ni. She's oil and gas. Owó elépo ló ná. Her mother is ex-police, she commissioner for police or thereabout. Very, very strict. Her mother is very, very strict. So, Ìgbìrà ni Mariam, she's not Fulani. Ìlọrin dẹ̀ ló ti gbé dàgbà. So, ẹ lọ ju ọwọ́ ọ̀tẹ̀ yín síbì kan. And she has money. Baba is married because of money. Baba ṣe gbá kan. As Kábíyèsí no marry something that you like, she Kábíyèsí go and marry. Like, I don't understand her having money. No matter the money that Olori Mariam has, she's not richer than Kábíyèsí. Ìyẹn tún kọ́. She's not richer than Kábíyèsí.
And this Kábíyèsí has married who does not have money the way you said Mariam have money. Bàbá ti fẹ́ ni tí ò ní owó lọ́wọ́ bíi ti Mariam. Bàbá ti fẹ́ ni tó lówó lọ́wọ́ jù ú lọ. Bàbá ti fẹ́ ni tí ò tí ì ní owó tó o. That does not have money up to Mariam, that has money up to Mariam, more than Mariam, Baba has married such. Baba has married someone that has more money than Mariam. Baba has married someone that has no money like Mariam. So, where is the pettiness coming from in that sentence? Tẹ́ bá ní pé ó ní owó lọ́wọ́, owó ló fi fẹ́, òwò kan ló fi fẹ́, kò ṣáà lówó kábíyèsí. No matter how rich she is, she's not richer than kábíyèsí. And kábíyèsí, you cannot say kábíyèsí is after her money. Kí ni bàbá fẹ́ fowó ẹ̀ ṣe? She's not richer than kábíyèsí. Bàbá dẹ̀ ti fẹ́ ni tí ò tiẹ̀ ní owó lọ́wọ́ gan. So what are we talking about? Bàbá ti fẹ́ ni tí ò lówó lọ́wọ́. Money or no money has nothing to do with anything where baba is. Ṣó lówó kábíyèsí lọ́wọ́ ni? Àbẹ́ ìmọ̀ nǹkan tó ń pè lọ́ọ̀ ní ìrìṣà ni. Bàbá ti fẹ́ ni tí ò lówó lọ́wọ́ náà. Àbọ̀sibọ́sẹ̀ ẹni tó lówó, ẹni tó lówó jù ú lọ, bàbá ti fẹ́ ẹ. Ẹni tí ò lówó tó, bàbá ti fẹ́ ẹ. So kí ni ọ̀rọ̀ owó nínú gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí? It's just pettiness bringing all those things out. It's just pettiness. Even pettiness that we are for Baba are supposed to be bringing out. It is unfortunate that it's even coming from the sector of the ex-Olori. Honestly, it is just, it shows, I mean, it's not really looking good on her, on the person in whom they think they are fighting for, in which she did not even send them in the first place. So, àṣìsọ ọ̀rọ̀ òun ni wípé ẹ nítorí owó, báwo ni kábíyèsí fẹ́ fẹ́yàn? Ṣó lówó tó o ni? Ṣé òun ló fẹ́ máa bọ́ kábíyèsí ni? Àbí kábíyèsí fẹ́ máa gbowó owó ẹ̀? Ìgbà tó ń fẹ́ ni tí ò lówó lọ́wọ́ ńkọ́? Ìyẹn tún ńkọ́? So it's just petty talk. Ẹ gbé yẹn sẹ́gbẹ̀ẹ́. Ẹ àgbàlagbà ni, bàbá ti fẹ́ ọmọ kékeré ní now. So kí lẹjọ́ lórí ìyẹn? Bàbá ti fẹ́ ọmọ kékeré. She's not a liability. Baba has married liability. Bàbá ti fẹ́ obìnrin tó jẹ́ pé liability ni wọ́n. Ìyẹn tún kọ́. Àwọn Kásùnkájí Enterprises Nigeria Limited. So Mariam Anako is a career woman. And in case you don't know, fún àwọn tó sọ wípé she and Omolola, they fought Omolola, she threw Omolola. Mariam does not really come to Ile-Ife. Mariam does not come to, she has been coming for, Baba has been dating her for a long time before the ex-Olori left. They used to receive her in the room of a room beside the ex-Olori room. This and I'm just laughing in my mind that ibo lẹ ti ń gbọ́ àwọn àṣìsọ ọ̀rọ̀ báyìí? Àṣìsọ ọ̀rọ̀ ni. Kò yé yín? Àṣìsọ ọ̀rọ̀ ni. The room that the ex-Olori was in, was it not an Olori that was in there before her? Ṣebí when that one left, they repaired it to her. So when this one left, they will give it to another person. And no, Mariam does not come to sleep in the palace. If you say it's a lie, bring her she sleeping in the palace. Tọ́n bá fẹ́ rí bàbá, kò kí Ilé Ifẹ̀ kọ́ ni rendezvous. If you don't know, let me give you the expo. It is not Ilé Ifẹ̀ that Kábíyèsí and Olori Mariam used to meet themselves. If you don't know. Èkó, she lives, she resides in Lagos. She does not come to Ilé Ifẹ̀. So if you don't know, go and know that. Kò kí ń wá Ilé Ifẹ̀, Èkó ló ń gbé. And even if Kábíyèsí, by the time she moved to the palace, she's not going to live in the palace permanently because she's a career woman. Anyway, mi ò tí fẹ́ mẹ́nu bà yẹn ní ìsìn. Anako kò ń ṣe ọmọ Fúlàní o, irọ́ ni. Ó wà very okay, ó lówó lọ́wọ́, bẹ́ẹ̀ ni kò lówó tó bàbá. Old cargo ní àgbàlagbà, kò ṣáàjú kábíyèsí lọ. Kábíyèsí dẹ̀ ti fẹ́ ẹni tí ò lówó, kábíyèsí ti fẹ́ ẹni tí ò dàgbà tó o. So èmi ò wá mọ ẹjọ́ tó wà nínú yẹn o. And no, Olori Mariam did not chase Olori Lola out.
The same way how she's not a liability. And yes, bàbá ti fẹ́ liability. Mo sọ gbogbo ẹnu mo fi sọ gan. Bẹ́ẹ̀ ni, but ìyẹn ò kan àwa. Ọba ni ó decide láti fẹ́ ni tó bá wọn. So far he's not forcing them. No be by force. He's not forcing no one. If he propose to you, you accept. That's your decision. He's not forcing nobody. He's a king. Now, like I'm saying, Olori Lola is also equally very doing okay. She's not a liability. No, far from it. And ọmọ Ilé Ifẹ̀ ni. The incident that happened, the incident in which these bloggers are even referred to, happened weeks ago. I think August 1st to be precise. It happened in Lagos, not in Ilé-Ifẹ̀. Èkó ló ti ṣẹlẹ̀ ní Èkó Hotel. Kò kí ń ṣe Ilé-Ifẹ̀. Débi wípé Mariam wá ní kán da ẹrù Olórí Lọ́lá síta. Irọ́ tó jìnnà sí òótọ́ ni. Ẹ jẹ́ kí n farabalẹ̀ ṣàlàyé. I said earlier pé this show might be long, so let me farabalẹ̀ to say it. Before I go fully into nǹkan tó ṣẹlẹ̀, lot of you people ask me that they said the ex-Olori Naomi is begging to come back. For that, I can neither say yes or no because mi nǹkan tí mi ò bá ti mọ̀, èmi ò ní sọ. Ẹ ti mọ̀ tèmi bẹ́ẹ̀. The amebo that me I don't know, me I will not say it. For that one, I cannot categorically say yes or no. But what I can say is that people that are close to the ex-Olori are truly, truly pleading, soliciting with Baba to take her back. Either she's aware of it, either she isn't aware of it. I can neither say yes or no at the same time. So, because it is not even up to Baba, because ex-Olori Naomi kọ Ilé Ifẹ̀ ni. So it is not up to Baba. Baba nìkan kọ́ ni wọ́n kọ̀. Ex-Olori ó kọ gbogbo Ilé Ifẹ̀. Ilé Ifẹ̀ náà dẹ̀ ti kọ̀ wọ́n. Wọ́n náà wọ́n kọ Ilé Ifẹ̀. Ilé Ifẹ̀ náà kọ̀ wọ́n. So it's not even up to Baba that Baba will not say, "Yeah, come." It's not up to Baba. Ilé Ifẹ̀ in general ni. So wípé àwọn fúnra wọn ń bẹ bàbá páwọn fẹ́ padà o, ìyẹn o, mi ò lè sọ pé tòótọ́ àbí irọ́ torí mi ò mọ̀. Ṣùgbọ́n àwọn tó súnmọ́ wọn, wọ́n ń bẹ bàbá. Àwọn tó súnmọ́ wọn bẹ bàbá. Whether wọ́n wá mọ̀ ń pa yẹn o àbí wọn ò rán wọn o, ìyẹn o, mi ò mọ̀. Ṣùgbọ́n àwọn tó súnmọ́ wọn ń bẹ bàbá lójú méjèèjì critically gan-an ni. Ìyẹn mo lè sọ categorically pé bẹ́ẹ̀ ni, wọ́n ń bẹ bàbá lójú méjèèjì. Bàbá ò dẹ̀ lè ṣe kí ni, bàbá kọ́ ló máa make decision torí Ilé Ifẹ̀ ó kọ ex olórí Naomi, because ex olórí Naomi wá síta yín gbangba pé mo kọ gbogbo Ilé Ifẹ̀ pẹ̀lú ọba yín o. Nǹkan tó ń sọ nìyẹn. So àwọn Ilé Ifẹ̀ náà ṣe kí ni, ókè o, gbà tó ti kọ̀ wá yẹn, àwa náà ti kọ̀ ẹ́. So ìyẹn lọ bẹ́ẹ̀. So ridiculing the throne, and then Kábíyèsí will now, like a thief in the night, pé oya, come back. The Ilé-Ifẹ̀ people will get angry with Baba now. Ẹni yìí kọ, ah, ó tẹ̀ wá lójúmọ́lẹ̀ now. So it's not even up to Baba. And besides, mo ti sọ síwájú, both of them have moved on respectively. Baba ti move on tipẹ́tipẹ́, e don tey. Olórí ex olórí Naomi àwọn náà ti move on, ẹlòmíì ti ń ṣe bẹ̀. Ṣe bí mo dárúkọ ẹni yẹn fún yín, no be ṣeré-ṣeré náà. So ẹ gbàgbé ìyẹn. Anybody tó bá ń sọ ẹ, wọ́n kàn create content ni. Ṣó ti yé yín? Wọ́n create content ni, that's it. Now, kí ni incident tó ṣẹlẹ̀? Incident tó ṣẹlẹ̀ ni wípé mo fẹ́ sọ ní Yorùbá gangan, mi ò fẹ́ sọ English, mo fẹ́ sọ ní Yorùbá kó ba lè yé wa dáadáa, torí mi ò fẹ́ tún sọ mọ́, mi ò fẹ́ rojọ́ lé lórí mọ́. Nítòótọ́, nígbà tí kábíyèsí fẹ́ fún Erelú Dòsùnmú, tó fẹ́ fi wọ́n jẹ oyè yèyé ọba Oòduà, ìyẹn ní ìlú Èkó, kábíyèsí gbéra láti ilé pẹ̀lú olórí ìyẹn, I normally call her, well, olórí Lọlá.
Wọ́n ti wà ní palace for few months. Bẹ́ẹ̀ni, even though she does not reside permanently in the palace, she resides in Abuja, and yet she has been with Kabiyesi way, way far, way, way before the ex-Olori Naomi came. In fact, mo sọ categorically, the very first day tí ex-Olori Naomi máa step into the palace to see Baba, this Olori Lola was sitting beside Baba to receive her. Ẹ bèèrè lọ́wọ́ Màmá Tadé, wọ́n sọ fún yín. Ìyẹn lọ bẹ́ẹ̀, ìyẹn kọ́ lọ́jọ́ ta fẹ́ rò léni. Now, bàbá gbéra láti Ilé Ifẹ̀ wá sí Èkó, àwọn àti Olórí Lọlá àti Ayaba Rónkẹ́ Adémúlúyì ni wọ́n jọ wá. So normally, the Olórí Mariam also came to the occasion. She didn't come with them from Ife, but she came to meet Kabiyesi at that occasion. So I think after the event, so they were doing, wọ́n jókòó. Mo sọ pé mi ò sọ English tẹ́lẹ̀, má bínú. So gbà tán parí, so bàbá máa gba ibi tán máa sùn sí. Wọ́n bàbá gba Èkó Hotel torí pé ó súnmọ́ ibi tán ti fẹ́ ṣe nǹkan. Kò ṣe pé bàbá ò ní àwọn ilé sí Èkó, bàbá ní ilé sÉkòó, ṣùgbọ́n bàbá gba Èkó Hotel. Definitely wọ́n á gba different room fún àwọn olórí náà. Ṣùgbọ́n before then, wọ́n ní meeting kékeré kan ráńpẹ́ that the Olórí Mariam was seated in with Baba, with some MSS, with some their group. They did a very short meeting. So after the meeting that everybody was getting up to go, then it remained Kábíyèsí àti Olórí Mariam àti Olórí Lọlá. So Olórí Lọlá, ó dà pé wọ́n sọ wípé, "Bàbá, mo fẹ́ rí yín o." Bóyá bàbá wa ní, "Rí mi bíi ti báwo? Mo fẹ́ rí yín in secret, that is, I want to see you," pé tàbá pọ̀ jù báyìí lọ. Ṣe mọ̀ pé àwọn mẹ́ta mo ní wọ́n jókòó. So wọ́n ní bàbá wa wọ́n dáhùn bákan pé, "Ah, rí mi bíi ti bàbá, rí mi ìyẹn lójú Olórí Mariam tó wà ń bẹ̀ o." Mi ò fẹ́ sọ quote unquote, ṣùgbọ́n mo fẹ́ paint picture tó máa fi yé ẹ̀yin èèyàn bíi wípé definitely Olórí Lọlá mọ ẹni Olórí Mariam. Wọ́n ṣàmọ̀gbà tó ń fẹ́, wọ́n mọ̀. So bóyá Olórí Mariam ò wá mọ Olórí Lọlá ni, which me, I don't believe that pé kò ní mọ̀. And Olórí Mariam, if you are watching this video, I want to say some things to you. Mò ń bọ̀, jẹ́ n parí nǹkan tí mò ń sọ náà, because ó ní nǹkan kan tí kábíyèsí tí bàá mi bá ń ṣe. Ṣe mọ̀ pé èmi ò ní kò bàá mi ni wọ́n, ṣùgbọ́n ìyẹn ò ní wípé kí bàbá máa ṣe àwọn nǹkan táwa lè fi pé bóyá ṣìṣe. Kò gbà wá, kò gbẹnu wa láti sọ wípé odidi ọba ń ṣe àṣìṣe, ṣùgbọ́n a kò lè garnish ẹ̀ pé kábíyèsí wọ́n lè má pe, wọ́n lè má, I mean, báwo mo ṣe fẹ́ sọ, bí bàbá bá ń deal pẹ̀lú eléyìí, bàbá ò kì í wà pẹ̀lú eléyìí kán wá sọ̀rọ̀ eléyìí fún, àbí kán wà pẹ̀lú eléyìí kán wá. He has a personal relationship with all of them separately, which in some way it's okay. So wọ́n ní Olórí Lọ́lá bá ní, "À, mo fẹ́ rí yín bàbá náà." So bàbá wà reluctantly pé, "Kí ló fẹ́ rí mi fún? Máa lọ jàre, màá work it out o." Àwọn ẹni, "Ah, èyí mo ti ń rí yín in private ni. Ah, work out bíi ti báwo? Mo fẹ́ rí yín náà." Ìyẹn lójú bóyá bàbá ń tijú Olórí Mariam ni o, kò yé mi o, kò yé wa. So wọ́n ṣàní inú bí Olórí Lọ́lá, kò sẹ́ni tí ò ní bí ní irú inú ẹ̀. So she walked out. I think wọ́n ní kò pẹ́, kò ju 5-10 minutes, Olórí Mariam left. Do not forget, she didn't come with them from Ife on a very good day. She left. Nígbà tó dẹ̀ left o, Olórí Lọ́lá ó padà lọ bá kábíyèsí láti bá wọn sọ̀rọ̀. Nǹkan tó wá sọ o, nǹkan tí wọ́n ò sọ o, kò sẹ́ni tó mọ̀. Ó wà láàárín àwọn méjèèjì yẹn. Meanwhile, So tẹ bá rí nínú ọ̀rọ̀ tí mo sọ kalẹ̀ yẹn, Olórí Lọlá àti Olórí Mariam, Olórí Lọlá did not fight Olórí Mariam. They didn't have any altercation, and she wouldn't even have any altercation with Olórí Mariam, because Olórí Lọlá is not that kind of a person. Rárá, rárá, rárá. Rárá. So it is she and her husband, Kábíyèsí, that had a misunderstanding, tó dẹ̀ jẹ́ wípé ọkọ àti ìyàwó máa ń ní misunderstanding. Ọ̀rọ̀ tá a dẹ̀ ń sọ yìí kò kí ń ṣe àná, kò ń ṣe ìjẹta, kò ń ṣe ìjẹrin ló ṣẹlẹ̀. Ọ̀rọ̀ yìí ó ti ẹ ṣàmọ̀gbà tí Erelú Dòsùnmú tí wọ́n jẹ yèyé ọba. You know when the occasion it was. Ọ̀rọ̀ tí à ń sọ yìí, ó ti lé ní 2 weeks, ó ti lé ní 2 weeks. Nítòótọ́, èmi ò fẹ́ sọ anything nípa ẹ̀ nígbà náà, nítorí wípé bóyá nítorí wípé Olórí Lọlá, because she is a very private person, and then ọ̀rọ̀ tó jẹ́ pé ó ti ṣẹlẹ̀, even though ẹni tó gbọ́rọ̀ síta, èmi mọ̀ ọ́, kò ṣẹ̀yìn odù màmá yọngí tẹ́ bá mọ ẹni tí mò ń sọ yẹn ju gbogbo ẹ̀ lọ. So wọ́n ní misunderstanding, ọkọ àtìyàwó máa ní misunderstanding, ó ń ṣẹlẹ̀ everywhere. So Baba was angry, which he has every right to be angry. It's more it probably like that a disrespect, walking out. It's a disrespect to Oriade. So he was angry. He probably called one of the MSS back home pé kọ́ má jẹ́ kí Olórí Lọlá, pé tán bá ti dé o, kọ́ má gbà kí wọ́n jẹ́ kán sun ibẹ̀ yẹn. Kò ń ṣe torí pé bóyá wọ́n fẹ́ kọ̀ wọ́n rárá, nítorí wípé ẹ ẹ Baba was in his full regalia nígbà tí misunderstanding yẹn wáyé láàrin àwọn méjèèjì. Kò ní kankan ṣe pẹ̀lú Olórí Mariam. Olórí Mariam gan ti lọ, ó ti lọ. So wọ́n ní ìdá ti ṣe àwọn ètùtù kankan kí Olórí Lọ́lá tó dé padà sínú palace. So hence, so eléyìí táwọn èèyàn sọ pé àwọn MSS wọ́n wá da gbogbo ẹrù wọn síta, kò sí nǹkan kan tó jọ bẹ́ẹ̀ nílé ní palace. Nothing like that happened. Wọ́n instruct wọn ni pé kán má jẹ́ kí wọ́n sùn bẹ̀, nítorí wípé she left the second day, nítorí wípé Baba was in his full regalia nígbà tí nǹkan yìí ṣẹlẹ̀ ní ìlú Èkó, kò ń ṣe fẹ́ o. Mo dẹ̀ wá bẹ́ẹ̀ for more than 5 days lẹ́kọ̀ọ́ ní occasion yẹn, so kò ń ṣe bẹ́ẹ̀. Even though they said she, Olori Lola, left this, like she didn't leave with Baba's entourage that they came together. Maybe they came together with the same car, but she left before them. Baba pé kò tẹ̀lé wọn padà, òun kúrò ní hòtẹ́ẹ̀lì yẹn bóyá níjọ́ kejì, ó fi wọ́n sílẹ̀. Bóyá later làwọn bàbá ṣẹ̀ṣẹ̀ ó mọ̀ pé gbogbo wọn jọ wá ni, wọ́n jọ wá ni, ṣùgbọ́n kò tẹ̀lé wọn padà, òun kúrò before them. So wọ́n ní wọ́n máa nídà tí ṣe àwọn ètùtù kankan síbẹ̀ kí Olórí Lọlá tó lè wọlé. Ìpè tí kábíyèsí sọ fún àwọn MSS nìyẹn. So eléyìí tó ń sọ ẹ, àwọn MSS wá kó gbogbo ẹrù wọn síta, wọ́n wá ní kó má jẹ́ kán wọnú gate, kó má ṣe gbá, kò sí nǹkan kan tó jọ bẹ́ẹ̀. Olórí Lọlá gan ò gbé palace permanently. She does not reside in the palace permanent, although she has been there like a 4 months or so now, because she has some things that she was doing. She does not stay there permanently. Abuja ni wọ́n gbé. She stays between Abuja and Ibadan, so she does not live in Ife. Ọmọ Ilé Ifẹ̀ dẹ̀ ni. Both her mother side, her paternity, and both her mother and her father side are from Ilé Ifẹ̀. Full blooded Ilé Ifẹ̀ blood ni. So wọn lè lọ́mọ nílé kúrò nílé. So gbogbo news tẹ́ ń gbọ́ ẹ, wọ́n dẹrù ẹ̀ síta, another olórí chased out, nothing like that happened. Yes, they had a misunderstanding. It is between Kabiyesi and Olori Lola, not Olori Mariam. Either the misunderstanding got to do with Olori Mariam Or not, or this and that, that one is out of it. But that they chased her away, nothing of such happened. They are very, very together. Very, àbí máa sọ pé ẹ̀rí wọn l'Àbújá níjẹ tàbí jẹrin ni. They are very, very together. She not coming into the palace is because they need to do some àwọn orò kọ̀ọ̀kan wọ́n máa ṣe nítorí nǹkan tí mo ní ó ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́. Wọ́n ti ṣe kíni, ọkọ àti ìyàwó ti settle ọ̀rọ̀. They are back together. It has been settled. It's a little misunderstanding which is settled. It is settled. So they did not chase Olori Lola out. They did not chase her out. No, she had a misunderstanding with her husband, mò ń tún sọ, which is settled. At least tẹ́ bá ṣàṣọdún ọlọ́dọ̀, tẹ́ bá rí wọn bẹ́ẹ̀, ṣàmọ̀ kó wọn lé wọn bọ́ọ̀ta. Wọ́n ti settle. Wọ́n ní misunderstanding, wọ́n dẹ̀ ti settle, because lọ́dọ̀ tóbìnrin, wọ́n fi pé bàbá fẹ́ bàbá disrespect àwọn ni, ah, torí pé àlejò yín, because you have a guest, then you are like, we shouldn't see, like as if I'm a new person, like I don't get it, which can happen to even not being a king or a queen. It can happen normally between a man and a woman. Bóyá bàbá dẹ̀ fẹ́ ṣe àríyàwó kọ̀ yálé ni, bóyá nǹkan tí bàbá fẹ́ ṣe nìyẹn, and she will not accept that, and what you allow is what will continue, even though she has been allowing it even with the Olori Naomi and the rest now, but then I guess she doesn't want to allow that again. Ìyẹn dẹ̀ kùn sí wọn lọ́wọ́, ìyẹn wàhálà táwọn méjèèjì ẹ̀ nìyẹn, ìyẹn òkun àwa. So I guess I've put that into an order. They are together. Wọn ò jà, wọn ò lè bọ́ta. So they are very, very together. After that incident, they have been together. They've even traveled twice together after that incident. So gbàtí news yẹn já ló dẹ̀ ti ṣẹlẹ̀ 2 weeks ago lọ̀rọ̀ tá à ń sọ yìí ti ṣẹlẹ̀, ó ti pẹ́ tó ti ṣẹlẹ̀. So gbogbo àwọn irọ́ tí wọ́n pa mọ́ Olórí Lọ́lá, she abuse kábíyèsí, she abuse Olórí na Mariam, she's this, it's a wọ́n parọ́ mọ́ Olórí Lọ́lá ni. It's a lie. They are just lying on that woman because they kúkú know say she's gentle, she no go talk. Irọ́ ni wọ́n ń pa mọ́ obìnrin yẹn o. Kò ṣe gbogbo nǹkan tó ń sọ yẹn o. Kò ṣe pé bóyá ó sọ̀rọ̀ sí kábíyèsí àbó ṣe nǹkan kan rárá o. It is a lie. Wọ́n ń parọ́ mọ́ obìnrin yẹn ni, torí news tá ń gbọ́, ah, she abuse kábíyèsí, she ṣe gbá ìkọ́tẹ̀ ló fẹ́ gbá wọn létí gan ni, ó fẹ́ gbá Mariam létí. Kò sí nǹkan kan tó jọbẹ. Irọ́ ni wọ́n ń pa fún yín. Nothing of such happen. Nothing of such happen. Nothing of such happen. So, and then they are very, very together. They have been together, together, together even after the incident. It's a little incident, it's a little misunderstanding between husband and wife. Ìyẹn lọ bẹ́ẹ̀. Now back to Olori Mariam. Olori Mariam Anako, let's have a little chat. You are, I don't know, probably because Baba might not, is Bami. And Baba might not sit you down and probably tell you, "Come, I have plenty wives." So àwọn obìnrin wà, àwọn ìyàwó wà ní palace mi o. Bàbá, ó possible kí bàbá kan mọ́ bá mi. Wọ́n ní mọ̀ wá fóníwà. Kò sẹ́ni tí ò ní flaws títí ẹ̀. So if you think that's a flaw, so you can think that is one of his flaws. You have yours and I have mine too. But the way Baba does his things, he's not the kind of person, probably Baba does not want to showcase all his wives, which is fine. Bọ́n ṣe fẹ́ tó lé wọn nìyẹn. But Baba, let's say we don't even care that you showcase all your wives. I'm speaking as a woman now. Kábíyèsí, let all your wives, tó bá jẹ́ pé ẹ fẹ́ fẹ́ ètùtù àbẹ́ èmi ìfẹ́ wọlé, bàbá, ẹ jẹ́ kí gbogbo wọn kí wọ́n mọ́ra wọn. Ẹ jẹ́ kí gbogbo, because bàbá will not tell you pé, "Ah, mo níyàwó nílé o, ah, mi ò níyàwó." Bàbá ò kì í sọ nǹkan bẹ́ẹ̀ yẹn. Bàbá ò kì í sọ nǹkan bẹ́ẹ̀ yẹn, because though ìwọ obìnrin bẹ́ẹ̀ bá tiẹ̀ sọ ọ́ débẹ̀, ó mọ̀ wípé ọba lẹni tó fẹ́ lọ fẹ́ yìí o.
Ọba ni o. Káwọn obìnrin ká máa lu ọpọlọ wa. Ọba ló fẹ́ lọ fẹ́. Ọba Ilé Ifẹ̀, wọ́n máa ń gbókànrin kése, wọn ò dẹ̀ kí n ṣoníyàwó kan. Ọọ̀ni àná, ìyàwó wọn pọ̀, àwọn kọ́ńkú báyìí dẹ̀ pọ̀, wọ́n fi ń ṣọlá nílé Ifẹ̀ ni. Kò sí Ọọ̀ni kankan ní Ilé Ifẹ̀. Mo sọ, mo tún tún sọ, mo ti ń sọ tipẹ́, kẹ́ lọ ṣe research ẹ̀, kẹ́ wá sọ pé rọ́ ni mò ń pa. Mi ò tí ì rẹ̀ ní jáde pé láti debunk ẹ̀. Kò sí èyí tó ní ìyàwó kan ní Ilé Ifẹ̀. Kò sí Ọọ̀ni tó ti jẹrí tó níyàwó kan, kò sí. Wọ́n máa ń ní ìyàwó púpọ̀, wọ́n dẹ̀ máa ń ní àwọn àlè tó yapa. Wọ́n fi ń fẹ́ lánìí, wọ́n fi ń ṣe kínni, àwọn bàbá wa, àwọn Ọọ̀ni wa fi ń fẹ́ lánìí. Ó lè má tẹ́ ẹ lọ́rùn, ó lè tẹ́ ẹ lọ́rùn, kò kàn wọ́n. Ṣùgbọ́n àwọn Ọọ̀ni ò kí ń ṣe oníyàwó kan. Olórí Mariam, Kábíyèsí has plenty wives in the palace. If you don't know, please know. Please, because àwọn ìgbìrà, wọn ò kí ń ṣe kíni, wọn ò kí wọ́n máa ń wọn ò kí ń fẹ́ pé kán fẹ́ yàwó púpọ̀. Mariam, I don't know, but you should know very well before you enter it. Má torí bomi tán kó wá máa pariwo òtútù o. Before warm àbí before hard, báwo ló ṣe ń sọ òyìnbó yẹn? Jọ̀ọ́ bá mi parí òwe yẹn. Before hard àbí before warm is before hard, I don't know. Ẹ bá mi parí ẹ̀. There are lots of women. Kábíyèsí wọ́n ní àwọn ìyàwó púpọ̀. In case you don't know, you should know now. Má sọ wípé o ò mọ̀ tẹ́lẹ̀. Má débẹ̀ tán kó wá máa believe pé ìwọ nìkan ni. Nínú palace wa, a tún ní nǹkan tó ń pè ní showcase wife. Being showcased or being announced publicly does not mean you are the main wife. Get that now. Being showcased or being publicized does not mean you are the main main wife o. Olórí Mariam, get it now that Kábíyèsí, you are not the only wife to Ọọ̀ni Adéyẹyè Ògúnwùsì. You are not the only wife. He has wives in his palace before he married you. If you know you cannot cope with your husband having plenty wives, it's better you don't bother to marry him. He has plenty wives in the palace, in and off the palace. Kò sí ìlú tí gbọ́n tí bàá mi gan ò ní obìnrin ibẹ̀. Bẹ́ẹ̀ ni, kò sí. Àwọn ètò ẹ̀ mọ̀lẹ́mọ̀, àwọn kan tẹ̀mí mọ̀ tẹ́ ẹ̀ tí ẹ̀ gborúkọ wọn rí, wọ́n yapa. Wọ́n ṣe kẹ́nẹ̀, wọ́n yapa. Ní UK lásán, mi ò mọ̀ lásán ní UK, máa mọ mẹ́ta. Bọ́n ṣe wà bẹ́ẹ̀ náà ló wà ní Dublin, ló wà lamẹ́ríkà, ló wà nǹkan bẹ́ẹ̀ ni bàá mi nìyẹn. So olórí Mariam, in case tó o bá gbọ́ or tó o bá mọ̀ or baba did not tell you, you better, because you are a woman, you are a Yoruba woman, so you should know even without being told. Ilé ọba, ilé ọlá ló ń lọ. You are not getting married to Ọọ̀ni Adéyẹyè, you are getting married to the whole town. You are getting married to the whole clan of Káàárọ̀ Òjíire. Not only Kábíyèsí alone. You are getting married to gbogbo oṣó, gbogbo àjẹ́, gbogbo ẹlẹ́bọ lóògùn, gbogbo wọn lò. You are getting married to everybody. So you better get it now. You have wives. Ìyàwó kékeré ni ẹ́. O ní àwọn ìyáálé. In case you don't know, Olórí Mariam, you have ìyáálé. You have not ìyáálé one o, not you have plenty ìyáálé that are sleeping and waking up in the palace with Baami. In after even you, he will still marry another one. You better get it now. He will marry another one. If you cannot accept, don't bother. Baba does not force anybody. If you think what he is doing is that, well, those women are not kids. If they are not comfortable with it, they wouldn't accept it. He's not forcing or tying anybody down. The ladies, they all know this situation in the palace, and they keep putting their heads in there. So whatever their eyes are or whatever they see there, let them take it like that. Because if you want to build a house, you count the cost. I mean, you count the cost. Gbogbo wọn, all the ladies, they know about all the situation. Ṣùgbọ́n wọ́n máa tẹsẹ̀, wọ́n máa débẹ̀.
So má torí bọmi tán kó wá máa pariwo òtútù. Ìyẹn ni ànígbà. Má subject throne wa to bully on social media. Kábíyèsí is not perfect. There's no perfection anywhere. He's not perfect. When it comes to he and woman issue or marriage issue, he's not perfect in that area. Tí gbogbo wa ta dẹ̀ ń gbàdúrà lé lórí fún wọn nìyẹn. So o ní ìyàwó púpọ̀, o ní lẹ́yìn, o máa ní níwájú. Àwọn tó o dẹ̀ bá ń lé, Olórí Mariam, do not say because you are from Kini, you are from, nothing like that you, nothing like that you. You got to respect the one that you meet at home, so that the one that will come after you will respect you, so that the one that you come after you and again, Olórí Mariam, do not be getting angry if you hear that somebody gave birth or somebody gave birth to you. Baba might not tell you. Baba might not, that is Baba for you. Baba might not tell you. Or you can just wake up one day and hear, ah, kábíyèsí bí bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ọba ni tó ba lórí ohun gbogbo. Lójú àwọn kan kò wá òkè bẹ́ẹ̀. Ẹ̀yin lẹ sọ bẹ́ẹ̀, ẹ̀yin lẹ ṣe kí ni, ẹ̀yin lẹ sọ bẹ́ẹ̀. Bí bàbá ṣe fẹ́ mọ tí wọ́n ṣe nìyẹn. Ah, kò wá òkè, kò ìwọ ló sọ pé kò wá lókè, èmi mo ní kò wá òkè. Kò síbi tí kò sẹ́ni tí kò ní ibi tó kùn sí. Gbogbo àwọn olórí táàdé ń sọ, gbogbo yín lẹ máa finú ṣoyún, lẹ máa fẹ̀yìn gbọ́mọkàn fún bàá mi. Bẹ́ẹ̀ ni, ẹ gbogbo ẹ̀yin olórí, ẹ máa ṣiṣẹ́ ìbí pẹ́pẹ́pẹ́ láàfin Adéyẹyè. Ìwọ tó o bá ti mọ̀ wípé ara ẹ ò lè gbà á, má bọ́dà pò fẹ́ débẹ̀. Bá mi Ọọ̀ni ìrìṣà, wọn ò ń ṣoníyàwó kan, wọn ò ń ṣoníyàwó méjì, wọn ò ń ṣoníyàwó mẹ́ta, wọn ò ń ṣoníyàwó mẹ́rin. Jọ̀ọ́, before hand àbí before warm di o, get it right now, because I saw the write up, I just overlook, mo kàn fojú kankan wò pé mi ò rí i. It's someone from our family that wrote that publication, but mo kàn fojú fò pé mi ò rí i. Olórí Mariam, I beg, I'm begging you now, because I wouldn't want you or I wouldn't want it on ká máa rojọ́, and we don't want our coins on social media. Bàbá ní ìyàwó púpọ̀. He told you o, he did not tell you o, you are hearing it now. Go and do your research. He has. He might not tell you, but he has. Wọ́n ní ìyàwó tó pọ̀, wọ́n dẹ̀ wà ní palace. Kò dẹ̀ síbi Mariam, Olórí Mariam, none of them is living for you. Gbogbo ara mọ̀ pé mò ń bẹ Olórí Mariam. Tó bá dọ̀là ní ìsìn tí kankan bá ṣẹlẹ̀ múlẹ̀, ẹ yẹ kẹ́ ẹ mọ̀ pé àmì ò ní favourite. Bá mi throne yẹn ni favourite mi. No, no one will live for you, Olórí Mariam. None of those Olórí will live because of you. And do not bother that you want to be doing things that will make them leave. Kò lọ́jọ́ o. Olórí Mariam, kò lè jọ. Please get it right now before you enter. No olórí will live for any olórí. Àfi tó bá sọ pé ò ṣe mọ́ fúnra ẹ̀. Bọ̀ pé kí wọ́n lé gbogbo wọn nítorí tiẹ̀, kò possible o. Kò síbi tó ti ń ṣe irú ẹ̀. Kò possible, kò possible. Kò sí kankan tó máa lọ fún kan. Èyí tó bá lọ, ó lọ on her own accord ni, tí ò dẹ̀ fàjà. Please get all these things right now before you enter. Rìn ó ní ìdí tí mo ṣe ń sọ, torí mo àwọn olórí Mariam, mo ń gbọ́ gbogbo kùrùkẹrẹ yín. Forget, stop rìnrìn wípé maybe how you want to let everybody live. Stop, do not bother, do not waste your time, because it will not work. Nobody is living for you. No ayaba, no olórí is living from you for you. And Baba will marry another wife on you. The one you will marry will still marry another one on that one. If you don't like it, don't bother. Our Ooni is not a one man, one wife. And Kábíyèsí, Let all your wife, if you don't want to showcase me, I'm not really, because no kings, it is either you showcase all of them or showcase one. I guess that is how Kabiyesi wants to do his own. But let all of them be aware of themselves, not just speculating. Ẹ jẹ́ kí gbogbo wọn kí wọ́n mọ̀ ọjọ́ gbogbo wọn mọra wọn, but officially nínú ilé, ẹ jẹ́ ẹ pé gbogbo wọn jókòó kí wọ́n mọra wọn. Nǹkan tí mo mean by that nìyẹn. Ẹ pé gbogbo wọn jókòó, ẹ jẹ́ kí wọ́n mọra wọn. So kọ́mọ̀ máa kàn máa speculate torí bàbá ò ní kúnú sọ kí gbogbo speculation yẹn, kí gbogbo kùrùkẹrẹ. Kábíyèsí has over 500 staffs working in that palace, so kò sí kí àwọn amẹ̀bọ kan má máa jáde, but táwọn amẹ̀bọ bá máa jáde, kó jẹ́ àwọn amẹ̀bọ tó jẹ́ pé on a very good day, of course, tí ò tẹ̀ ní jámẹ̀bọ tó bá máa fi jáde, kò ní jámẹ̀bọ. So you can tell him to let you know all his wives if you are interested in knowing them, but be very aware that he has plenty and he will have plenty after you. That's it. So Olori Mariam, welcome officially once again. Although you are not even new sef, because you have been since ìgbà wọn ti fẹ́, wọ́n ti pẹ́ tán ti fẹ́, so you are not new. So ẹ fi Olórí Mariam lẹ̀ o, wọn ò ń ṣe liability. Yes, owó wà, ó wà ńlẹ̀ lọ́lẹ̀ ti gbọ́, ó wà ńlẹ̀ kékeré bọ̀ kò lówó ju bàbá lọ. Ó kágo ni, ó digbá ni, ó dagbọ̀n ni story. Ọmọ kékeré bàbá ti fẹ́ kò work, so kán try àgbàlagbà, ìyẹn tún kọ́, kán try àwọn matured one. Àwọn matured one wọ́n dúró ní àwọn ò lọ́bi kankan. So ẹ gbé gbogbo story tẹ́ ẹ̀ ń sọ yẹn, ẹ gbé sẹ́gbẹ̀ẹ́. It is not a competition. The palace is not a competition. Àti ẹ̀dúpẹ́ àwọn obìnrin tí bàbá ń fẹ́ kò ń ṣàwọn àwọn kásùnkájí enterprises tí wọ́n níṣẹ́ lọ́wọ́, kò ń ṣàwọn kásùnkájí enterprises tó jẹ́ pé bùkátà, gbogbo bùkátà orí bàbá ló wà, gbogbo àwọn bùkátà orí bàbá ló wà. Àti ẹ̀dúpẹ́ pé ìyẹn Ọlọ́run ti bá wa pàpà náà yẹn. Kò ń ṣe kásùnkájí o, kò ń ṣe liability o. Olórí Mariam ò kì í ṣe liability, Olórí Lọlá ò kì í ṣe liability, gbogbo alámọ̀ pé Olórí Ashley ò ń ṣe liability, Ronke Adémúlúyì ò ń ṣe liability, Tọ́pẹ́ kò ń ṣe liability. Àwọn tó dẹ̀ sọ pé Tọ́pẹ́ came to the palace, Tọ́pẹ́ has not even stepped to the palace in how many, although she comes to Ile-Ife, but not that palace. Ó nídìí. So what are you talking about? And Peju is not even an olórí anyway. But mi ò fẹ́ sọ̀rọ̀ that old mama Yongi matter is another day, because àwọn nǹkan tí mò ń gbọ́ tí wọ́n ní wọ́n ń gbéṣe nípa ara kí n kò ń ṣe kékeré, but later mo fẹ́ sọ yẹn. So Olórí Mariam, ǹlẹ́ o, Olórí Mariam kọ́ ló lé lọ́lá o. Wọn ò dẹ̀ lé lọ́lá, wọn ò ṣèèṣì ẹ̀, wọn ò dẹrù ẹ̀ ta o. Òun àti bàbá papọ̀ ni o. Kò dẹ̀ sẹ́ni tó lè dà àárín wọn rú, kò sẹ́ni tó máa da àárín bàbá àti gbogbo àwọn olórí wọn rú. That's it. A gbọ́dọ̀ máa fi olórí kẹ́ bàbá, ẹ má fi olórí kan kẹ́kan. Ẹ má bàbá, ẹ má ṣe ìgbìrà ló kàn rárá, ẹ má ṣe ìgbìrà ló kàn. Ẹ gbọ́dọ̀ fọ obìnrin olórí kẹ́kẹ́ kan, gbogbo wọn should be on the same level when it comes to you. Ẹ má rí ìyàwó kọ̀ yálé, kò síbi tó ti ń ṣe é. Tó bá dẹ̀ ní any other member that you want to know, you can contact me.
Hello, ṣàlàáfíà la bá yín o, ṣé dáadáa lẹ wà o? Èmi náà ni ọmọ yín, ọ̀rẹ́ yín, àbúrò yín, olólùfẹ́ yín, oníṣòwò yín. Ọmọọba Oyíndàmọ́lá lorúkọ tèmi, aláṣẹ àti olùdarí Timas Place pẹ̀lú Tima House of Gold and Logistics. Níbi tí a ti ń ta gold, tí a ti ń taṣọ, tí a ti ń ta bàtà, tí a ti ń ta oríṣiríṣi nǹkan tó ń mú obìnrin dára láwùjọ. Ṣé branded glass lẹ fẹ́? Ó wà níbí báyìí, àwọn branded glass bíi Gucci, bíi Versace, bíi LV, ṣáà ti mọ̀, ó wà ní Timas Place. Ṣé gold kan lẹ̀yin rí tẹ́ rò wípé ó ti tóbi jù, ṣùgbọ́n tẹ́yin fẹ́ grams tí kò tó yẹn? Ẹ kàn sí Timas Place, a máa fún yín ní exact grams tẹ́ fẹ́, a máa gbé jáde fún yín. Àwọn luxury abayas ń kọ́, ó pọ̀ níbí báyìí, ẹ pè wá. Kò síbi táwọn luxury abayas wa ò lọ. Wọ́n lọ church, wọ́n lọ mosque, wọ́n ṣèyàwó, wọ́n ṣe birthday.
Àwọn ready to wear laces wa ń kọ́, àǹkárá ń kọ́, gbogbo ẹ̀ ló wà ní Timas Place. Bá ṣe fẹ́ sí la ṣe máa fún yín. Ṣe fẹ́ ṣèyàwó fọ́mọ ni? Ṣe fẹ́ ṣèkómọ ni? Ẹ kàn sí Timas Place. Láti aṣọ ọrùn yín dé gold ọrùn yín dé bàtà ẹsẹ̀ yín, we got you all covered. Mo tún wá fi àsìkò yìí sọ fún àwọn olólùfẹ́ wa tó máa ń sọ wípé àwọn ò láǹfààní gold lásìkò yìí. Níléeṣẹ́ Timas Place àti ní Brazilian jewelries. Àwọn Brazilian jewelries yìí yàtọ̀ sí Brazilian jewelries tẹ́tí mọ́ o. Ẹ yẹ kẹ́ mọ̀ pé èmi tí màmí kì í fún yín ní òfo. Kọ́tà bá dẹ̀ gbé wá fún yín, confam ni. Brazilian set táwa wá ń san pẹ̀ yìí, a máa fún yín ní guarantee ọdún 2 kẹ́ ẹ fi mọ bó ṣe rí. So Brazilian set tó bá guarantee wá, ó yẹ kẹ́ ti pé kò bá ṣàdé. Nítorí náà ńkọ́, bó lẹ lè ti wá kàn sí wa àbí bó lẹ lè ti rí àwọn design wa ta níyì, kẹ́ má bàa lè máa pè wá pé ẹ bá wa send design, ẹ bá wa send design. Ẹ̀yin kàn bá wa ṣeré lọ sórí website wa, kẹ́ lọ wo oríṣiríṣi nǹkan ta níbẹ̀. Address to our website is www.timasplace.com. Ẹ pè wá, ẹ kàn béèrè fún àdírẹ́sì wa lásán, a máa fún yín. Ẹ lọ sórí TikTok náà, a wà ń bẹ̀, à ń tajà ń bẹ̀ náà lórí Queen Tima 01, ìyẹn lórí TikTok. Ẹ bá wa lọ sórí Instagram @timasplace, timas_place. A wà ń bẹ̀ náà, a máa dá yín lóhùn. A dúpẹ́ gan-an, ẹ ṣé o. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ń pè wá, tẹ́ ń bá wa rajà látòrí advert yìí, ẹ ṣé gan-an o. A dúpẹ́ o, a mọ̀ ọ́ lóore o. Gbogbo nǹkan tẹ́ rà nílé iṣẹ́ Timas Place pátápátá, wọn ò ní fi mọ̀ yín nínú àgbàrá ẹ̀jẹ̀ o. Ṣáṣọ lẹ rà ni, ṣé gold lẹ rà ni, ṣé bàtà lẹ rà ni, ṣé àwọn scarf wa yìí lẹ rà ni? Inshallah, ẹ ní wọn ò ní fi sìnkú yín láìpẹ́. Ẹ ṣé gan, a dúpẹ́, a mọ̀ ọ́ lóore o. Timas Place, golden taste of quality. Thank you.